Nígbà tí a wà ní school, ọlọ́rẹ̀ wa kan tó jẹ́ Déwùnmí.
Ọ̀yà.
Tí biology teacher wa bá ti wọnú class, tó ti ní ká ṣí ìwé wa pé ká owó bí tá a bá ṣẹ́ dé lọ́sẹ̀ tó kọjá. So òun máa ń jẹ note, so kò ní complete note yẹn. So biology teacher wa ní, "Ah, Déwùnmí, why do you need this page?" A ní, "Sir, I eat note."
Àìṣe kí ni? Àìṣe kí ni? Ẹ bá tún kí ni ìwé náà.
I eat note.
Àìṣe ojú oúnjẹ.
So class teacher máa wá pè lọ sí staff room sálẹ̀. Nípa kó wá lọ sọ fún àwọn teachers tó kù sálẹ̀.
Ẹyin.
Ìjọ ìrọ̀rùn bá lọ teacher wa ò ní kọ́ wa ń ṣẹ́ mọ́. Tó bá ti wá dé staff room sálẹ̀, àwọn teacher náà tó wá bẹ̀rẹ̀ lọ sáà, "Déwùnmí, why do you leave this page?" Ah, ah, ma, I eat note ni. Àwọn tó wá wojú ara pa, ah, tó di ìwé ló gbé ló jẹ ni. A ní ẹ correct. So àtìgbà yẹn báyìí, I eat note la máa ń pè é.
Àìsí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá rántí rẹ̀, arábìnrin nǹkan báyìí ṣe ń gbúrò rẹ̀?
Ah, àlàáfíà ló wà dáadáa.
Èèbó wo lẹ́yìn máa ń sọ tí ó dàbí ẹni pọ́ fẹ́ fọ́ crocodile ọ̀fọ́ nìdí ẹ̀?